Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí o ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí o ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa láti tún pàdé ara wa ní wákàtí yìí. Mo ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra wa lórí ètò yìí tó dìgbà kan náà. Ṣùgbọ́n tó wọ Ọlọ́run alààyè nínú àánú rẹ̀ ló tún kà wá yẹ. A tún ríra wa pàdé, a tún bára wa pàdé ní wákàtí àtàkùn, a tún ríra wa wò. A tún wà ní àlàáfíà ní pé Ọlọ́run máa tóbi lọ́ba. Ìdí nìyí tó fi yẹ ká máa yan Ọlọ́run alààyè ní gbogbo ìgbà tí a bá ti ní oore ọ̀fẹ́. Ká máa fi ìyìn àti ọkàn ọpẹ́ wa hàn sọ́lọ́run alààyè ní gbogbo ìgbà pé Ọlọ́run tóbi, ó pọ̀ lóore nínú ayé wa. Torí tí a bá wò ó, a rí pé ọ̀rọ̀ Ọlọ́run ò lódiwọ̀n lórí ayé wa. Ọ̀nà tó gbà ń gbé àánú rẹ̀ dìde fáyé wa ló ní irú ìgbésẹ̀ tó jẹ́ pé àwa gan-an a ti lè rọra wa pin nígbà míì, ṣùgbọ́n Ọlọ́run á dìde àánú àti ìrànlọ́wọ́ fún ayé wa tó jẹ́ pé àwa gan-an nígbà míì àti ẹ̀wọ́ tí a tó jẹ́ pé a yẹ, ṣùgbọ́n Ọlọ́run kò ní ro ti àìṣedéédé wa, kò ní ro ti ẹ̀ṣẹ̀ wa, kò ní ro ti àìmọ̀wáhù wa, kò ní ro ti ìwà búburú ọwọ́ wa. Á gbé ìyanu àti àánú àti àánú ńlá rẹ̀, á gbé dìde fáyé wa. Ìdí yẹn tó fi yẹ ká máa fi ọkàn ọpẹ́ wa hàn sọ́lọ́run pé Ọlọ́run ṣeun ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà tí a bá ní oore ọ̀fẹ́, tí àyè ọpẹ́ bá yẹ yíyọ. Torí pé olórin náà ó ní ẹ ṣé àyè ọpẹ́ yọ, ẹ ṣé àyè ọpẹ́ yọ, ẹ ṣé àyè ọpẹ́ yọ o, ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ. Àyè ọpẹ́ gbọ́dọ̀ máa yọ ní gbogbo ọ̀nà tó ọ̀rọ̀ Ọlọ́run pọ̀ lórí ayé wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ pé ètò yìí pín sí abala méjì. Abala kìíní tó jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí. A kọjá lọ sí abala kìíní tí í ṣe ìyìn pọ́nbélé nínú orin, ṣùgbọ́n ká tó lọ, orúkọ mi yí padà, David Adúlẹ́wà, à ń padà bọ̀.
Ìwọ ni, ìwọ náà lọ́ba, ìwọ náà lọ́ba, bàbá mi ọ̀rọ̀ gọ̀jígọ̀. Àròlé ọmọ gbọ́dọ̀ kanlẹ̀kùn àìwọ̀ ẹ̀mí mímọ́, mo fẹ́ wọlé bàbá mi lọ. Ọ̀rọ̀ tó ń jáde tẹ́ni tó ń sọ mọ́bi tó ti ń wá. Bàbá mi àṣírí tó gbé inú òṣùmàrè. Jámọ́láyà fi mọ́ làgàlàgà. Ìwọ náà lọ́ba, ìwọ náà lọ́ba. Òjò tó pa láboyún tí ò pọ̀ mọ́nú ẹ̀. Bàbá mi ìwọ náà ni. Ṣọwọ́ yẹn bí eléyìí. Àìjọba, àìjọba, kò ní ṣàìjọba láyé wa.
Àjọba, àjọba, kò ní ṣàìjọba láyé wa.
Mo lájọba o, àìjọba, kò ní ṣàìjọba láyé gbogbo wa.
Àjọba, àjọba, kò ní ṣàìjọba láyé wa.
Ẹgbẹ́ akọrin o, mo láìjọba, lálálálálá, àjọba, àjọba o, àjọba.
Kò ní ṣàìjọba láyé wa.
Síónì o, ìlú ayọ̀, yé! Jerusalem o, ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí o, yéèyé má gbàgbé gbogbo ìyà. Ohùn lẹ́nu àwọn akọrin, ọ̀rọ̀ lẹ́nu àwọn wòlíì. Ẹni pẹ̀kọ́ ọ̀run ọba tó ń gbénú afẹ́fẹ́ kú tún yúnmúyúnmú. A ó kọrin mímọ́, yé mímọ́, mímọ́, mímọ́. Yíká orí ìtẹ́ Ọlọ́run
àwọn kérúbù.
Ẹ ju ọwọ́ yẹn sókè dáadáa. Àìjọba, àìjọba, kò ní ṣàìjọba láyé wa.
Àjọba o, àjọba.
Oníṣẹ́ ìjọba láyé wa.
Mo lájọba lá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 . Àjọba, àjọba o, àjọba.
Oníṣẹ́ ìjọba láyé wa.
Ìwọ la ń retí Ọlọ́run wa. Ṣọwọ́ yẹn bí ele. Ọlọ́run Babalọ́lá Maria.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtìkàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí gbangba gbangba o. Ọlọ́run tó fìdí ayé sọlẹ̀. Kàbìtì kàbìtì o.
Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo.
Kábíyọ̀ọ́sí. Kábíyọ̀ọ́sí. Gbangba gbangba. Hey! Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin máa lọ́ba lórí ohun gbogbo. Jésù kábíyọ̀ọ́sí gbangba gbangba o. Ọlọ́run tó fìdí ayé sọlẹ̀. Ẹ̀yin mà ní kàbìtì kàbìtì o.
Kàbìtì kàbìtì tó dá ayé, tó dá ẹ̀yin lọ́ba
Fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí o. Kábíyọ̀ ẹ̀yin ní gbangba gbangba o. Arúgbó ọjọ́. Òkè gàgàrà lẹ́yìn onígbàgbọ́ o. Kàbìtì kàbìtì fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ o.
tó dá ayé,
Tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba. Ẹ̀yin lọ́ba lórí gbogbo ohun ayé o. Kábíyọ̀ ò máa sí o. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí dúró títí láé.
Hey! Àánú rẹ̀ Ọba tó mú mi tútù jáde láti inú àpáta, òun ló rọ̀ mánà látòde ọ̀run wá.
Fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Hey! Nítorí tí ó ṣeun, Ó ṣèlérí kò jẹ́ yípadà ní ti májẹ̀mú rẹ̀. Jésù lánàá ló ní Jésù títí ayérayé o.
Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Bá mi àgbàlagbà. Hey!
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a yin Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀, ká máa fi ìyìn fún Ọlọ́run ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà tí àyè ọpẹ́ bá ti yọ. Torí pé a bá ń rò lọ, torí a lè máa sọ pé àmì ò tí ì da kíni kan bá pé òun eléyìí ṣe, òun ò tí ì rí kíní báyìí, òun ò tí ì rí nǹkan báyìí. Ṣùgbọ́n tí a bá wá ronú jinlẹ̀, a rí pé síbẹ̀ Ọlọ́run tóbi. Oore Ọlọ́run lórí ayé wa ò kéré. A gbọ́dọ̀ tún máa yin Ọlọ́run sí ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. A tún tẹ̀síwájú nínú àti yin Ọlọ́run sí ní gbogbo ọ̀nà tá a bá ti nípa àti agbára. A padà bọ̀.
Ijó tí mo jó, ijó ọpẹ́ máa ní o.
Ṣe ń jó. Ará ọ̀rẹ́, ẹ bá mi yọ̀, ẹ bá mi ká lọ júbà rẹ̀, ọba ńlá. Ijó tí mo jó, ijó ọpẹ́ máa ní o. Ijó tí mo jó, ijó ọpẹ́ máa ní o. Orin ọpẹ́ mi títí láì níwájú rẹ̀ o. Orin ọpẹ́ mi títí láì níwájú rẹ̀. Ó ṣe mí lóore pàtàkì ni mo ṣe ń jó. Ará ọ̀rẹ́, ẹ bá mi yọ̀, ẹ bá mi ká lọ júbà rẹ̀, ọba ńlá.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti yin Ọlọ́run bí ipá àti agbára wa bá ṣe tó, ṣùgbọ́n oúnjẹ Ọlọ́run kò ní gbèdéke. A gbọ́dọ̀ máa fi oúnjẹ rẹ̀ fún un torí ìyìn nìkan náà ló fẹ́ lọ́wọ́ wa. Olórin náà ló ní ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. A gbọ́ ọ̀rọ̀ ìṣítí látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè torí ibi tí ọ̀rọ̀ ayé dé yìí, ẹni tí ò bá ti ní Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ó kù díẹ̀ káàtó. Ó ní baba fẹ́ ọmọ, ó sì fi ohun gbogbo lé e lọ́wọ́. Ó lé ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè tí kò ní pẹ̀kun. Ó lé ẹni tí kò bá gba ọmọ gbọ́, ó ní kì yóò ní ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ jẹ́ kí a wá ọ̀nà tí yóò òtítọ́ rí, ká wá òtítọ́ rí tí í ṣe Kristi. Ó lèmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ní kò sí ẹnikẹ́ni tó lè lọ sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. A gbọ́ nípa ohun tí ìránṣẹ́ Ọlọ́run alààyè ní fún wa nípa Jésù Kristi. A bọ̀.
Praise the Lord. Orúkọ mi ni Right Reverend Àgbà Ìlú Olúmídé Sunday. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ èyí tí ẹ fi fún wa láti rí wákàtí ọ̀wọ̀ yìí àti láti gbọ́ ọ̀rọ̀ rẹ. A sì gbàdúrà kí ẹ ṣílẹ̀kùn ọ̀rọ̀ yín fún wa àti ọkàn tó ń sọ ọ́ àti ọkàn tí ó ń gbọ́ kí a lè di ẹni ìgbàlà ní ìkẹyìn. Jésù Olúwa wa. Àmín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí èyí tí a ní láti wà ní inú ilé iṣẹ́ yìí láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn wa. A mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ alága wa, Bishop Dr. Ọlálékan Wàsíù JP, fún oore ọ̀fẹ́ èyí tí wọ́n fi fún mi láti lè ṣe ètò yìí. A mo kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, ẹ kú iṣẹ́ náà. Ọlọ́run alààyè yóò túbọ̀ máa wà pẹ̀lú yín. Mo kí àwọn tí wọ́n tẹ̀lé mi wá síbi ètò yìí lórúkọ Jésù, ilé ológo kò ní bọ́ sọnù ní ọwọ́ wa. Àkórí ètò yìí àti tòní la pè ní ìdí tí o fi nílò Jésù Kristi. Ìdí tí o fi nílò Jésù Kristi. Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 11 àti 12, ó wí pé ó tọ̀ àwọn ènìyàn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ kò sì gbà á, ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn lé ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Jésù tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò gbà á. Wọ́n tẹ̀ ń sọ fún wa níbẹ̀ yẹn wípé iye àwọn tí ó bá gbà á. Kí a tó máa lọ sí orí ọ̀rọ̀ yìí lọ títí, mo fẹ́ kí a yí ọkàn wa padà ká wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbé ayé ẹ̀dá wípé nígbà tí Ọlọ́run dá ènìyàn, tí ènìyàn dẹ́ṣẹ̀, tí Ọlọ́run dẹ̀ ti ṣe ìdájọ́ wọn kí wọ́n kúrò nínú ọgbà Édẹ́nì. Àti ìgbà yìí ni Ọlọ́run náà ti ń wá ètò tí yóò ṣe padà, tí yóò fi dá wọn padà. A ó rí i pé ọwọ́ Ọlọ́run ní gbogbo ètò yìí ti ń wá, pàápàá jùlọ nígbà tí wọ́n ti ẹ̀ṣẹ̀ nínú ọgbà Édẹ́nì.
Ọlọ́run kọ́kọ́ pa ọ̀dọ́ àgùntàn wípé kí a lè bo àṣírí wọn, nítorí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ó ti tú àṣírí wọn. Wọ́n rí ara wọn ní ìhòhò tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n láti bo ìhòhò wọn, Ọlọ́run ta ẹ̀jẹ̀ sílẹ̀. Láti ìgbà tí Ọlọ́run ti ta ẹ̀jẹ̀ yìí sílẹ̀ ló ti di wípé ẹ̀jẹ̀ ni a fi ń ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Ló di wípé a bẹ̀rẹ̀ sí í lo ẹ̀jẹ̀ àgùntàn, ẹ̀jẹ̀ ewúrẹ́, ẹ̀jẹ̀ ẹyẹlé láti ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Ọlọ́run ṣe èyí títí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ènìyàn pàpà ń dẹ́ṣẹ̀ lójoojúmọ́ títí Ọlọ́run fi wá wò ó wípé kí ni òun yóò ṣe tó fi fi ọmọ rẹ̀ kan ṣoṣo tó fi fún wa. Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, John 3:16, Bíbélì wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ìfẹ́ Ọlọ́run ni kí ènìyàn rí ìgbàlà. Ọlọ́run kò ní inú dídùn sí ìparun ẹlẹ́ṣẹ̀ kankan. Ohun tí Ọlọ́run ń retí lọ́wọ́ ènìyàn ni wípé ìfẹ́ tí ó fi hàn wá, ohun tí ó fi fún wa yìí, kí àwa náà gbà á, kí ó wúlò fún wa, kí a mọ̀ wípé Jésù Kristi tí í ṣe ọmọ Ọlọ́run tó fi fún wa yìí, ó di dandan a ní láti gbà á. Ìbéèrè tí à ń béèrè lónìí ni wípé ǹjẹ́ a nílò Jésù Kristi? Ìdáhùn rẹ̀ náà ni wípé bẹ́ẹ̀ ni. Kí ni ìdí tí a fi nílò Jésù Kristi? Mo fẹ́ sọ fún wa ìdí mẹ́ta péré nítorí àkókò wa. Ìdí àkọ́kọ́ ni wípé Jésù ní ìfẹ́ gan-an fún wa, ìfẹ́ tó tóbi, ìfẹ́ tó pọ̀. Nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13, Bíbélì wípé ó ní kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Hallelujah. Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé tí ẹnìkan bá lè ṣe èyí, èyí tó jẹ́ Jésù nìkan ló lè ṣe é, tí ó sì ṣe é fún wa, a nílò rẹ̀ nínú ayé wa. Ìdí kejì tí a fi nílò Jésù Kristi ni wípé Jésù nìkan ni ìgbàlà aráyé. Jésù nìkan ni ìgbàlà aráyé. Nínú ìṣe àwọn àpọ́stélì orí 4 ẹsẹ̀ 12, Bíbélì sọ fún wa wípé ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fún ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là. Kò sí orúkọ mìíràn, kò sí ìgbàlà ní ibikíbi bí kìí ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Ẹ̀sìn pọ̀ káàkiri, oríṣiríṣi ẹ̀sìn ló wà, ṣùgbọ́n ọ̀nà kan ní ìgbàlà. Ọ̀nà náà sì ni Jésù Kristi. Orúkọ kan ṣoṣo òun náà ló wà lábẹ́ ọ̀run tí a fi fún ènìyàn tí a lè fi gbanilà. Ó ní ìwé Fílípì orí 7 ẹsẹ̀ 9 tó fi sọ fún wa wípé ó ní a ti fi orúkọ kan fún un, èyí tí ó ga ju gbogbo orúkọ lọ, èyí tó fi jẹ́ pé ní orúkọ Jésù Kristi ó ní kí gbogbo eékún kí ó máa wólẹ̀ àti kí gbogbo orí kí ó máa tẹ̀ba. Èyí tó túmọ̀ sí pé àtèmi àtìrẹ a nílò Jésù, a nílò Jésù. Ìdí ìkẹta tí mo ní láti tún wò òun náà ni wípé òun nìkan ní ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run. Jésù nìkan ní ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6, Jésù wípé fún ó sì wí fún un pé èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Gbogbo ìrìn àjò ẹ̀dá láyé, ibi tó pin sí ní ọ̀run. Ibi tí olúkálùkù sì ń lé ní ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì sọ fún wa yìí pé kò sí ẹni tó máa dé ọ̀dọ̀ Ọlọ́run tí kò bá gba ọ̀dọ̀ Jésù, ibòmíì ló máa já sí. Lórúkọ Jésù Kristi, mo gbà á ládùúrà, a ò ní já sínú ìparun. Gbogbo ọ̀nà mìíràn tí ẹ̀dá bá mọ̀, ìparun ló lè já sí. Ní ìparí, a fi yé wa wípé a fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Jésù Kristi òun nìkan ní ọ̀nà. Ó di dandan fún tèmi àti rẹ láti rí i pé a jọ rin ọ̀nà yìí, a sì bá Jésù jọba. Tí ìwọ náà bá wà lára àwọn tí kò gbà á nígbà tí ó wá sí ọ̀dọ̀ yín, Àkókò tó báyìí nígbà tá a ti mọ ìdí tá a fi nílò Jésù, mo sì gbà á ládùúrà lórúkọ Jésù Kristi. Kristi yìí kò ní bọ́ sọnù lọ́wọ́ wa. Ààyè tó ti lọ pèsè sílẹ̀ fún tèmi tirẹ̀ nílé ológo ni adé tiwa, wọn ò ní fi ṣàpínlé fún àwọn ẹlòmíràn. Jésù Olúwa wa, àmín.
Mo lérò pé wọ́n ti bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run alààyè tí í ṣe Jésù Kristi, ọ̀nà ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run alààyè fi fún wa. A gbọ́dọ̀ wá rí torí òun ni òtítọ́. Ó ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn nítorí pé kò sí orúkọ kan, kò sí orúkọ mìíràn tí a fi fún ni lábẹ́ ọ̀run nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là àforúkọ Jésù Kristi. Ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ wá Ọlọ́run, tí a gbọ́dọ̀ wá Kristi rí. Ó ní Kristi nínú mi ìrètí ògo. A gbọ́dọ̀ wá ọ̀nà òtítọ́ rí tí í ṣe Jésù Kristi torí pé nípa èyí ni a fi lè ní ọ̀nà àbáyọ. Nípa èyí ni ìṣẹ́gun lè fi dé báyé wa torí kò sí ọ̀nà kọ́nà tá a lè gbà dé ọ̀dọ̀ Ọlọ́run láìsí Jésù Kristi olùgbàlà. Ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ fi ọkàn wa fún Ọlọ́run alààyè torí pé òun nìkan ni ọ̀nà tó tọ́, Jésù Kristi. Kí a rí pé a wá òtítọ́ rí. Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ yìí náà ni Jésù Kristi. Ẹ jẹ́ ká wá rí. Tí ọjọ́ mẹ́jọ tá a tún fi pàdé, tí ó bá ní ohunkóhun tí a bá fẹ́ ṣe tàbí ìpolówó tí a bá fẹ́ ṣe tá a bá ní, nọ́mbà tó wà ní ìsàlẹ̀ amóhùnmáwòrán wa yìí, òun ni ká pè, tàbí kí a wá sí ẹ̀ka ìpolówó wa ní inú ọgbà NTA. Àmọ́ ní ìrọ̀rùn àti ní tẹ̀ríntẹ̀rín tọ̀yàtọ̀yà náà máa gbà wá láti bá wa sọ̀rọ̀. Ó bá ní àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn tó yẹ ká ṣe, á sì gbà wá pẹ̀lú ìfẹ́. Títí ọjọ́ mẹ́jọ tá a tún pàdé, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà. Ẹ máa yan Ọlọ́run dédé. Ó dìgbà.
Ọpẹ́ ló yẹ.